Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Orúkọ mi ni Fatai Adékúnlé Adétayọ̀ Oòduà. Lálùdé. Gbogbo nǹkan tó bá ti jọ mọ́ báyìí, ìdàgbàsókè ló dúró fún. So bí èèyàn bá sì ti ń ronú ìdàgbàsókè fún rẹ̀, dájúdájú Ọlọ́run á ràn lọ́wọ́ láti ní ìdàgbàsókè.
Orúkọ mi ni Alhaja Amira Aminat Òde Ọmọdémiládé Olúwapẹ̀lúmi. Mama Awal, Mama Abibola, Mama Nofisat obìnrin.
Orúkọ pọ̀. Bẹ́ẹ̀ni.
Ah, ó dáa gan o, nǹkan dáadáa náà ṣe kọ́lọ́hún kò fi àlùbáríkà tó pọ̀ sí ni. Kudos to you all my fans nílẹ̀ yìí àti lókè òkun, ìfẹ́ tẹ́ ń fẹ́ wa kò ní dé bàjẹ́ o, ọ̀nà gbàrí ṣe yín kò ní dí.
Mo dúpẹ́ fún ṣẹ̀dá mi tó ṣàtọkùn mi wá sílé ayé. Mo sì tún dúpẹ́ fún bí mi tó sọlọ́kọ̀ mi wá sílé ayé. Ọjọ́ 13 oṣù karùn-ún, ọjọ́ ayọ̀ mi ló jẹ́ ní gbogbo ọdún. Mo dúpẹ́ ìbí, mo sì tún dúpẹ́ ìlẹ́sìn lọ́dún. Ó ṣé Ọlọ́run.
Show limits.
Mo dúpẹ́ fún ṣẹ́dá mi tó ṣàtọkùn mi wá sílé ayé. Mo sì tún dúpẹ́ fọ́bí mi tó ṣọlọ́kọ̀ mi wá sílé ayé. Ọjọ́ 13 oṣù karùn-ún, ọjọ́ ayọ̀ mi ló jẹ́ ní gbogbo ọdún. Mo dúpẹ́ ìbí, mo sì tún dúpẹ́ lẹ́sí lọ́dún. Ọṣẹ́ Ọlọ́run.
Mo dúpẹ́ fún ṣẹ̀dá mi tó ṣàtọkùn mi wá sílé ayé.
Sáyé.
Mo sì tún dúpẹ́ fún bí mi tó sọlọ́kọ̀ mi wá sílé ayé. Ọjọ́ 13 oṣù karùn-ún, ọjọ́ ayọ̀ mi ló jẹ́ ní gbogbo ọdún. Mo dúpẹ́ ìbí, mo sì tún dúpẹ́ ìlẹ́sí lọ́dún. Ó ṣé Ọlọ́run.
Alájà Aminatu ló yẹ fún mi ẹ̀wí tó kọjá ọpẹ́. Alájà òde Aminatu ló yẹ fún mi ẹ̀wí tó kọjá ọpẹ́. Òǹbónírẹ́ṣẹ́ bónírẹ̀yọ̀ bónídùnnú ṣàríyá ní gbogbo ìgbà o. Mo dúpẹ́ pé Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ pèmí náà lọ́jọ́ ìdùnnú. Tí bá ti dárí tẹ̀ bá lùlù àlùjọ tó kì pọ́pọ́ òde máa jó. Kò sọ́jọ́ tí fi wọ́jọ́ ẹ̀yìn nínú ọjọ́ ayé. Ọjọ́ àmì ni ọjọ́ tí rájò oṣù mẹ́sàn-án oyún pẹ́ tí mo dé sínú ayé. Màmá mi mọ̀ pé rọ́dí àtúrí tú sílẹ̀ ara fúyẹ́ lọ́jọ́jọ́ náà o. Jòjò lókè ayé yàn ṣẹ̀ṣẹ̀ òbí ń dúpẹ́ báwọn fi kókó. Kí ló yẹ kókó ọjọ́ àná tó bá dàgbà? Tayọjọ́ ìbí ẹ̀ tàbí tó ṣojú ẹ̀mí. Ó yẹ kó dúpẹ́ fàlàwùròdé Ọpẹ́yẹmí. Mo kọrin ọpẹ́ ọ̀yá. Àmúdá súnmọ́ àmúdá. Ṣùkúrà súnmọ́ ṣùkúrà. Àfúwá súnmọ́ àfúwá. Fọ́dílà súnmọ́ fọ́dílà.
Mo dúpẹ́ fún ṣẹ̀dá mi tó ṣàtọkùn mi wá sílé ayé. Mo sì tún dúpẹ́ fún bí mi tó sọlọ́kọ̀ mi wá sílé ayé. Ọjọ́ 13 oṣù karùn-ún, ọjọ́ ayọ̀ mi ló jẹ́ ní gbogbo ọdún. Mo dúpẹ́ ìbí, mo sì tún dúpẹ́ ìlẹ́sí lọ́dún. Ó ṣé Ọlọ́run.
Adúdú tó pẹ́ fún ṣẹ̀dá mi tó ṣàtọkùn mi wáyé láti ọ̀run. Adúdú tó pẹ́ fún ṣẹ̀dá mi tó ṣàtọkùn mi wáyé láti ọ̀run. Ó yẹ kí n dúpẹ́ fún ṣẹ̀dá mi torí mo láròjinlẹ̀ nípa ìṣẹ̀dá. Ká tó lóyún ká tó ròyún, oṣù mẹ́sàn-án òkèrè ọpẹ́ tó sì ṣẹ̀dá o. Ẹnì ṣẹ̀dá bá ń bẹ lẹ́yìn rẹ̀ ní ó ṣẹ́gun àti wá sáyé kó rọrùn o. Mélòó mélòó yún ni yóò wálẹ̀ tí kò dúró dépò sárìbí. Mélòó mélòó lóyún lókunlẹ̀ lọ́jọ́ ìrọ̀bí tí ó já sayọ̀ fún. Ogun àgbẹ̀fọ́ omi dànù àbíyá ló kú tọmọ sí wa o. Kò ṣẹlẹ̀ sí màmá mi àmọ́ pé rọ́ọ̀dì àtù ṣẹ̀dá mi ò ṣe. Bàbá mi àjà òǹdùnú yayọ̀ lọ́jọ́jọ́ náà ni kọ́lá ń bá mi kẹ́. Allah uyẹ́rì àmú, Allah uyukirimu, Allah uyabuasu, fi ẹ̀sà ní suwari.
Mo dúpẹ́ fún ṣẹ̀dá mi tó ṣàtọkùn mi wá sílé ayé. Mo.
Mo sì tún dúpẹ́ fóbí mi tó sọ lọ́kàn mi wá sílé ayé. Ọjọ́ 13 oṣù karùn-ún, ọjọ́ ayọ̀ mi ló jẹ́ ní gbogbo ọdún. Mo dúpẹ́ ìbí, mo sì tún dúpẹ́ ìlẹ́sí lọ́dún. Ó ṣé Ọlọ́run.
Mo dúpẹ́ ó ṣé màmá mi ajá mọ̀ pé rọ́dí àtúwò. Mo dúpẹ́ ó ṣé màmá mi ajá mọ̀ pé rọ́dí àtúwò. Ìrìnàjò oyún ó rọrùn, kádàrà ló bí ẹni ó máa ń gbà ó. Ó pàmò mọ́rọ̀ oríṣiríṣi ìnira oyún. Òkú ọ̀rọ̀ ọmọ lọ́jọ́ kí ẹ̀yìn ó là ní gàràrà. Lọ́jọ́ kí orí ó sán ní gòròrò. Ọjọ́ àrùn dúrùn mú pọ̀ tóṣù mẹ́sàn-án fi pé. Ó sì kúrò rọjọ́ ìkúnlẹ̀ ọjọ́ tó fojú rí kú. Báyìí ló wà bárùn ló wà ọjọ́ náà kò ṣe wí. Omi àtẹ̀jẹ́ dàpọ̀ lọ́jọ́ náà ọjọ́ ewu ńlá. Súnmọ́sẹ̀ bí láyà sára wù kò já lẹ́nu bàbá mi. Àjà ó lọ ń bọ̀ lójú kan kò dúró. Ariwo ń wẹ̀ ń wẹ̀ ìpè mi tí mo ké wáyé. Òun ní dùnnú tó mú màmá mi gbàgbé ìnira. Òun láyọ̀ tó mú bàbá mi bọ́ lọ́wọ́ ìdààmú ọpẹ́. Alihamdulilayi Rabbil alamina ala ìníyàmí bíbá kọ́ rúì fìlíjàsádì.
Mo dúpẹ́ fún ṣẹ́yà mi tó ṣàtọkùn mi wá sílé ayé. Mo sì tún dúpẹ́ fóbí mi tó sọ lọ́kàn mi wá sílé ayé. Ọjọ́ 13 oṣù karùn-ún, ọjọ́ ayọ̀ mi ló jẹ́ ní gbogbo ọdún. Mo dúpẹ́ ìbí, mo sì tún dúpẹ́ ìlẹ́sí lọ́dún. Ó ṣé Ọlọ́run.
Ọjọ́ 13 oṣù karùn-ún ọjọ́ ayọ̀ mi ló jẹ́ ní gbogbo ọdún. Ọjọ́ 13 oṣù karùn-ún ọjọ́ ayọ̀ mi ló jẹ́ ní gbogbo ọdún. Tó bá ṣe ń pẹ́ tọjọ́ ń kò ní ó máa pẹ́lẹ́ pọ̀nà kán wá bá mi ṣe. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yọ̀ fún tọjọ́ ìbí àti fún tìlẹ̀ sí lọ́dún. Ẹ ṣàdúrà fún mi lọ́tún lọ́sì kan lọ́jẹ̀ kí n pẹ́. Kẹ́mi mi ṣọdún mọ́dún nínú ọlá pẹ̀lú ọlá pẹ̀lú àlàáfíà tí ò ní pẹ̀kun. Ọlá má torí ẹ̀mí gígùn tí mo béèrè fún. Ṣẹ́rí òkìkí, anádàlẹ́ mo fẹ́ nàjà òkìkí mi, jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Má gbọ́mọ lọ́wọ́ mi torí òkìkí, àbí torí ẹ̀mí gígùn máa fi kan gbà kan. Ọjà dùnú ni mo ná bọ̀ látọ̀wúrọ̀ mi. Mo ti rọ̀wúrọ̀, mo ti rọ̀sán, alẹ́ ní rí. Ó dọ̀wọ́ ẹ̀ aláwùrà jálẹ̀ mi sọ mí. Kó sọ mí jọ̀wúrọ̀ lọ pẹ̀lú ọ̀sán. Ó tún máa sí pé mò ń bèrè fàtúbọ̀tán rẹ̀. Jẹ́ kí n lálẹ́ kí n má lálẹ́ Ọlọ́run ọba ńlá. Gbogbo tí mo bèrè fún Ọlọ́run ṣe fún mi. Wọlá ọjọ́ ńlá ọjọ́ àmì tí wọ́n bí mi sáyé. Kẹ́nu ọpẹ́ mi máa ṣe kan kí n tún lè máa dúpẹ́ dúpẹ́. Àmúdá kẹsìrà jámọ́, yẹ̀fúkú àdàní àmọ́.
Mo dúpẹ́ fún ṣẹ́yà mi tó ṣàtọkùn mi wá sílé ayé. Mo sì tún dúpẹ́ fóbí mi tó sọ lọ́kàn mi wá sílé ayé. Ọjọ́ 13 oṣù karùn-ún, ọjọ́ ayọ̀ mi ló jẹ́ ní gbogbo ọdún. Mo dúpẹ́ ìbí, mo sì tún dúpẹ́ ìlẹ́sí lọ́dún. Ó ṣé Ọlọ́run.
Ọjọ́ 13 oṣù karùn-ún ọjọ́ ayọ̀ mi ló jẹ́ ní gbogbo ọdún.
Mo dúpẹ́ ìbí, mo sì tún dúpẹ́ ìlẹ́sí lọ́dún. Ó ṣé Ọlọ́run.
Èmi ò jẹ́ kó mọ́jà mọ́jẹ̀bi arájú bàbá kú.
Ọmọ alágbàṣí kóńkó lóyò, àwọn onítúrí o.
Èmi ló mọ wọ́n fa kí èmi fa olókùn ní lẹ́ṣin.
Èmi lọ́mọ àfàǹfàtà olókùn dání mọ́.
Ọmọ Jésù yan ní mẹ́dẹ̀ ọmọ ará àgbàṣin.
Ọmọ arọ́jú bọ́ba kú tó dárọ́jú bọ́ba lówó.
Ọmọ rẹ ní mọ́gùn ni mi nílé màmá mi.
Ìrẹ́ ní mọ́kùn ara lágbẹ̀dẹ àwọn onítúrí o.
Òde mi lọ́mọ nira, ọ̀kílọ́lọ́jà ẹyẹ.
Mo ti sọ léyìí, wọ́n sọ mìíràn sí lọ́la oníṣẹ́ ńlá.
Mo ti ṣojú èyí, wọ́n ṣe mìíràn sí lọ́la oníṣẹ́ ńlá.
Mo ti sọ léyìí, wọ́n sọ mìíràn sí lọ́la oníṣẹ́ ńlá.
Gbogbo ẹni tó kí mi.
Ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé.
Ẹ̀yin tó kí mi fọjọ́ ìbí mi.
Ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé.
Ẹ̀yin tó pè mí lórí aago.
Ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé.
Gbogbo ẹni tá tẹ̀ràn níṣẹ́.
Ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé.
Ẹ̀yin tó post lóríṣiríṣi.
Ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé.
Lórí Facebook, lórí Instagram.
Ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé.
Adúpẹ́ fún lóríṣiríṣi.
Ẹ ṣé, Dúpẹ́, ẹ ṣé.
Àní fìbánújẹ́ gbẹ̀san rẹ̀ o.
Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé.
Ní London, l'Amẹ́ríkà, ẹ ṣé o.
Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé.
Ní Germany dé South Africa o.
Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé.
Ní Canada tó fi wọ Ìtàló.
Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé.
Gbogbo Nàìjíríà lápapọ̀.
Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé.
Gbogbo mọ̀lúmi nílùú Ìlọrin o.
Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé.
Gbogbo ìlú Èkó tó fi dé Ìbàdàn o.
Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé.
Abẹ́òkúta wọlú Òṣogbo.
Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé.
Ìsẹ́yìn tó fi dé Àkúrẹ́ o.
Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé.
Gbogbo Ọ̀fà tó fi dé Kírun.
Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé.
Gbogbo Ọ̀yọ́ tó fi dé Ṣakí.
Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé.
Gbogbo Mọ̀ṣọ́ tó fi dé Ẹdẹ.
Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé.
Gbogbo ayé tẹ̀mí nílùú Àbújá.
Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé.
Gbogbo náà ṣẹ̀ṣẹ̀ lápapọ̀.
Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé.
Gbogbo East, adúpẹ́, ẹ ṣé o.
Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé.
Òbí rere fans lápapọ̀.
Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé.